Ọmọ àṣẹ yàṣẹ bàbá, àdúrà kan náà ní fún ọmọ tó dáṣọ òbí ẹ̀ o, àtọmọ tó róbì ní o, ọmọ àṣẹ ẹ̀ fún ni.
Ọmọ àṣẹ yàṣẹ bàbá, àdúrà kan náà ní fún ọmọ tó dáṣọ fún.
Tipẹ́tipẹ́ ni wọ́n ti máa ń sọ pé ìyà òbí pọ̀ lórí ọmọ, àmọ́ kò tètè fi bẹ́ẹ̀ yé mi nígbà tí mo wà ní kékeré. Ìgbà gbogbo ni mo sì máa ń kà á nínú ìwé mímọ́ pé bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ. Kódà nígbà tí mo wà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ pàápàá, a máa ń kọ ọ́ lórin nígbà gbogbo pé ọmọ tó mọ́ ìyá rẹ̀ lójú, òṣì ni yóò ta ọmọ náà pa. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, òye rẹ̀ kò tètè yé mi. Àmọ́ ní kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ọ̀yẹ́ ń là, òye sì ń yé mi. Mo wá rántí ìgbìyànjú àti ìlàkàkà àwọn tó bí mi lórí mi. Àwọn àsìkò kan wà tó jẹ́ pé nǹkan nira gan-an, jíjẹ mímu kò sì rọrùn nílé. Ṣùgbọ́n àwọn òbí yìí á rí i dájú pé a gbọ́dọ̀ jẹun bí ebi bá tiẹ̀ ń pa àwọn pàápàá. Mo róye wípé wọn ò ní aṣọ tàbí bàtà tó ní láárí, wọ́n ń ṣọ́wó ná, wọn ò sì lè jẹ ohunkóhun tó wù wọ́n nígbà gbogbo. Ìyẹn wá jẹ́ kó yé mi pé àṣé nítorí tiwa ni wọn ò ṣe lè bẹ́gbẹ́ pé. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni wọ́n fi du ara wọn nítorí káwa lè jẹ́ èèyàn. Gẹ́gẹ́ bí ọmọ tó moore, ó yẹ kí n lè sanjọ́ kẹ̀. Òótọ́ ni pé kò sí ohun tí ọmọ lè fún òbí rẹ̀, èrè ló jẹ́, nítorí pé kò sí ọmọ tó lè san gbogbo oore tí òbí rẹ̀ ṣe fún un tán. Ó dára, ìwọ olùgbọ́ mi tó ń sọ pé o kò tíì ní iṣẹ́ gidi lọ́wọ́, o kò sì tíì ní owó láti sanjọ́ fún àwọn òbí rẹ. Gbọ́ mi o, kò dìgbà tí àpò rẹ bá kún ṣọ́ṣọ́ bí àpò ṣàṣàmùrà tàbí tí owó wà lọ́wọ́ rẹ bí ṣẹ̀kẹ̀rẹ̀ kó o tó rántí wọn. Àbí àwọn tá à ń sọ yìí náà ò ṣàlówó rẹpẹtẹ kí wọ́n tó wò ọ́ dàgbà. Nínú òfíì nínú ọ̀la lọmọ páńdọ̀rọ̀ rẹ dàgbà. Yàtọ̀ sí owó pàápàá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ṣe láti fi hàn pé o mọ rírì ohun tí àwọn òbí rẹ ṣe fún ọ. O lè bá wọn ṣiṣẹ́ pẹ́ẹ́pẹ̀ẹ̀pẹ́ bíi ká gbálẹ̀, ká fọṣọ, kó o bá wọn túnlé ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wá gbọ́ o, ìwọ ọmọ tó ń gbé àwọn òbí rẹ pamọ́ tó ò fẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn tó bí ọ nù. Háà! Àánú rẹ ṣe mí, ẹ̀rín rẹ sì pa mí pẹ̀lú. Ṣé nínú ìkòkò dúdú wọn kọ́ lẹ̀kọ funfun tìrẹ ti jáde ni? Àbí ọ̀gẹ̀dẹ̀ wọn wo kòkó rẹ̀ yè tán, ó wáá digi burúkú lójú olóko? Ègún ayérayé ló ń fà sórí ara rẹ, jẹ́ kí n bá ọ sòótọ́ ọ̀rọ̀. Bó o bá tọ́jú àwọn òbí rẹ bó ṣe yẹ, láì jẹ́ pé wọ́n sọ ohunkóhun pàápàá, oríire ti bá ọ. Bó o bá sì tọ́jú wọn, wàá gbàdàkejì. Èyí kì í ṣọ̀rọ̀ èpè rárá o. Àṣeélẹ̀ làbọ̀ wá bá, torí pé ẹnìkan kì í gbàlùbọ́sà kó fi kó ẹ̀fọ́, ohun a bá gbìn náà la máa ká. Mo rọ̀ ọ́ kó o yíwà padà kó o lè kéèsù re. Oòrùn tó wà lókè yìí sì táṣọ gbẹ. Gbogbo ìwọ ọmọ tó o ti kọ̀yìn sóbìí rẹ, mo bẹ̀ ọ́ o pé kó o ṣàtúnṣe kó tóó di pé ó máa pẹ́ jù. Rántí o, àwọn tá à ń sọ yìí máa fayé lẹ̀ lọ́jọ́ kan. Bọ́ bá sì kú tán tó o fi lé pọntí tó o fọ̀nà rokà, yẹ̀yẹ́ ara rẹ ló ń ṣe o, nítorí pé adániwáyé ò ní yọ́nú sí ọ. Tó, Dókítà Olúṣọlá Ìmísí òun sọ tirẹ̀ náà o, ọ̀rọ̀ kíún tó fọ́lọ́gbọ́n, ààbọ̀ ọ̀rọ̀ sì tó fọ́mọlúàbí ènìyàn.
Lọ́lọ́run.
Ọmọ àṣẹ yàṣẹ
Ọmọ àṣeyá ṣe bàbá ẹ máa jọ̀wọ́ ẹlẹ́jà ò bàbá ṣe.